Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú ìwòyí o. A kú bó ṣe ń lọ. Wọ́n bá ní wọ́n pé mo yìí máa find out nǹkan tó fa nǹkan tá kábíyèsí àti ìyàwó ẹ̀. Torí a gbọ́, mo gbọ́ pé ṣe ni Mariam, no. Ó ṣe la gbọ́ pé Naomi ó wà hospitalized. Kí ló ṣe tó fi wà hospitalized? Ah, mi ò tí mọ̀. Ẹ sì máa wádìí tí mo máa fi, tó jẹ́ pé Naomi wà ní hospital. So ju gbogbo ẹ lọ ní pé nǹkan tí mo fẹ́ mú jáde, nǹkan tó fi wà hospitalized, màá jẹ́ kí ẹ mọ̀, ìyẹn Naomi. Ṣùgbọ́n nǹkan tí mo gbé wá fún yín ní wákàtí yìí ni pé ohun tá gbọ́ ni pé ṣe ni ìkan nínú àwọn, wọ́n admit Naomi o. Pé but àwọn ọmọ Naomi kan nínú wọn bá bẹ̀rẹ̀ sí ní ké. Wọ́n ló ṣà sunkún, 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 sunkún. Ah, kí ló dé tó fi ń sunkún tó yìí? Wọ́n ní the next thing o, níṣe ni àwọn ọmọ ọ̀dọ́ wà níbẹ̀ o, àwọn nanny tó ń ṣe ààbò lórí àwọn ọmọ yẹn, tó ń tọ́jú àwọn ọmọ yẹn. Wọ́n ní ṣe ni kábíyèsí wá lọ pe step mother. Nígbà tó lọ wo Naomi lọ hospital, ló ṣe dé, wọ́n ní ọmọ yẹn ń ké. Of course, tọ́mọ bá ti ẹ̀ ń sunkún ńkọ́, ṣe bó ṣà ní báwọn nanny ṣe ń tọ́jú àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ṣe ni kábíyèsí, mistake tán ló lọ ṣe jù ni ló lọ pe ìyá step mother, ìyẹn ìyàwó bàbá Rọ́pò, pé kó wá bá òun wo ọmọ yẹn, kó wá bá òun tọ́jú ẹ̀. Pé ọmọ yẹn ń wá ìyá ẹ̀, ìyá ẹ̀ kẹ̀dẹ̀ rèé wà lọ hospital, ó strong. Wọ́n láwọn ọmọ ọ̀ṣẹ́, àwọn ọmọ ọ̀dọ́ wá sọ pé, "Kábíyèsí, ẹ má gbé ọmọ yẹn fún ìyá yẹn. Ìyá yẹn ti kìlọ̀ fún wa pé òun ò fẹ́ kí anybody súnmọ́ àwọn ọmọ yẹn, kó súnmọ́ anything tó jẹ́ nǹkan òun. Even ìyá step mother yín pé àwọn ò fẹ́." Wọ́n ní kábíyèsí ò gbọ́. Àfi ìgbà tí kábíyèsí pé ìyá yẹn pé kó wá bá òun wo ọmọ yẹn, torí ìyá ẹ̀ wà lọ hospital, ó ṣà ń ké ó ń ké gẹ́gẹ́ bí ìyá. Kẹ́dẹ̀ máa wo kábíyèsí o. Ṣé òògùn ni? Àbó túmọ̀ pọ̀ ni? Àbí kí ni ìtumọ̀ nǹkan tí kábíyèsí ṣe ń ṣe àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Àmọ́ ó ga o. Ní la bá gbọ́ pé àfi ìgbà tí kábíyèsí tó ní kí màmá yẹn wá gbé ọmọ yẹn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n nígbà tí ìyá Naomi gbọ́, ìyẹn ìyá olórí Naomi, ẹ́, ìyá wo ló lọ gbé ọmọ? Ìyá tí ò nífẹ̀ẹ́ Naomi, tó jẹ́ pé kówókówó ni ìlù tí gbogbo wọn ń lù ní ààfin, pé ńlá, pé kì í ṣe obìnrin yẹn ló tọ́ sí láti wo ọmọ òun. Despite pé Naomi wà ní hospital, kì í ṣe pé woman yẹn ló tọ́ sí. Tó bá pé ìyá kábíyèsí directly ni ó yìí ń bọ́ sí o. But ìyá kábíyèsí ò lè máa tọ́ ọmọ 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 ẹ̀ kí èèyàn máa complain pé bóyá ó ní bó ṣe jẹ́. A lè complain torí ọmọ ọmọ ẹ̀ ni. Ìyá yẹn dẹ̀ bó ṣe sọ pẹ̀lú bí ìyá yẹn ṣe nífẹ̀ẹ́ Naomi ní spiritually. Ká má ì tí sọ pé physically, tó bá jẹ́ pé màmá yẹn pé kò sí mọ́. Kọ́lọ́run kó bá wa wo àti iwájú ẹ̀ àti ẹ̀yìn ẹ̀ tó fi í lẹ̀. Lórúkọ Jésù, kí àánú kó ṣẹlẹ̀, káànú, àánú àwọn ọmọ màmá yẹn kó ṣe Ọlọ́run. Kọ́lọ́run bá tọ́jú àwọn ọmọ ẹ̀ àti àwọn àwa tiwa náà lórúkọ Jésù. Lọ́ bá ní níbo pé bí ìyá Naomi ṣe dé ààfin nìyẹn. Pé báwo lẹ ṣe máa gbé ọmọ ọmọ òun fún irú ìyá bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ìyá yẹn wá lọ gbé ọmọ yẹn. Ó gbà lọ́wọ́ ìyá yẹn pé níbo náà tí ń ṣe irú ẹ̀, kábíyèsí.
Kábíyèsí kù díẹ̀ káàtó, kábíyèsí. Ẹ máa wà careful, ẹ máa ṣọ́ra. Ẹ máa ṣọ́ra nítorí pé gbogbo ọ̀nà tí kábíyèsí fẹ́ máa gbà pé kó máa ṣọ́ra láti wo àwọn ọ̀nà yẹn bóyá ó tọ́ àbí kò tọ́. Báwo ló ṣe máa gbọ́mọ fún stepmother yín tó jẹ́ pé kò nífẹ̀ẹ́ Naomi láti bíbà síbẹ̀ tí Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣe àwọn ọmọ yẹn àbí ọmọ yẹn? Wọ́n ní ẹyọ kan nínú wọn ló ń sunkún ó sì torí pé ó need ìyá ẹ̀. Despite pé Naomi gan pàápàá, ó máa ń fi àwọn ọmọ yẹn lẹ̀ tó máa ń travel, tó máa ń ṣe. A gbọ́ pé irú ọmọ yẹn máa máa ké, máa ké, máa ké bẹ́ẹ̀ yẹn. Ó ní nǹkan tó ọmọ yẹn fi torí ẹ̀ ń ké. Kì í ṣe pé àwọn nanny wọn lè tọ́jú ọmọ yẹn. Wọ́n lè tọ́jú ẹ̀ náà. Báwo ló ṣe jẹ́ pé ó wá di pé ọmọ yẹn wá ń ké pé kó nanny ò wá lè kápá ẹ̀? Kì í ṣe pé bóyá rò pé àwọn ọmọ yẹn wọ́n mú yàn náà. Ó ní bá àwọn ọmọ yẹn ṣe, wọ́n ṣe ń tọ́jú àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn á ti fẹ́ wọ bí 6 months nsìn. Àbí tí ó bá, á ti wọ 6 months. Tí ó bá wọ 5 months, á wọ 6 months. Torí ọjọ́ tí ń lọ náà lórí àwọn ọmọ náà. Bẹ́ẹ̀ ni, ju gbogbo ẹ lọ, Ọlọ́run ló ń bá èèyàn tọ́ ọmọ. Kì í ṣe bí ìyá kábíyèsí o. Tán fi ní kí kábíyèsí ti sọ pé kó lọ gbé ọmọ. Báyìí kábíyèsí, kábíyèsí, Ọlọ́run á kó kábíyèsí yọ, á kó Naomi yọ. Ah, Ọlọ́run kó tó nínú àánú ẹ̀ kó tètè sáré wá ṣe àtúnṣe nínú ààfin yẹn. Kó wá tún wá ṣe àtúnṣe nínú ààfin yẹn. Torí ìdààmú yẹn pọ̀ fún Naomi. Ah, Ọlọ́run kó dìde nínú àánú ẹ̀. Ó wá ṣe bó ṣe tó àti bó ṣe yẹ fún Naomi. Torí eléyìí lágbára o. Àwọn irú nǹkan tí à ń gbọ́ ní ààfin. Naomi á strong lénìí, tó bá dọ̀la, wọ́n á tún, ah, kí ló dé? Olúwa ṣàánú. Olúwa jẹ́ kí Naomi ó rí ọwọ́ mú ní ààfin yẹn. Ọlọ́run kó ṣàánú, Ọlọ́run kó ṣàánú. Ẹ jẹ́ ká tọrọ àánú fún Naomi. Torí eléyìí lágbára o. A mọ nǹkan tó ń ṣe. Torí èmi kàn ṣàdédé gbọ́ pé ó wà lọ hospital. Kí ni hospital ti jẹ́? Kí ló ṣe? Wọ́n lọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Ọlọ́pàá máa yóò máa mú àwọn oríṣiríṣi nǹkan tó ló ṣẹlẹ̀. Báwọn olórí ṣe lọ fọ́, wọ́n ṣe lọ fọ́ ilé Naomi. Wọ́n ní wọ́n dẹ̀ pack gbogbo ẹrù Naomi sínú mọ́tò. Hey, níbo ni Naomi lọ? Táwọn olórí tó fi fọ́ gbogbo ilé. Wọ́n kó gbogbo ẹrù Naomi jáde, wọ́n kó sínú mọ́tò. Wọ́n rù lọ sí Àkúrẹ́. Wọ́n dé Àkúrẹ́, wọ́n bá ní àwọn gbé ẹrù Naomi wá. Wọ́n ní driver wá ń sọ fún, kì í ṣe kékeré o, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, mo yìí máa yanjú ẹ̀. Wọ́n náà fọ́ ilé ni o. Wọ́n fọ́ ilé ni tí ò sí Naomi l'around o. Wọ́n dẹ̀ kó ẹrù Naomi padà sí ààfin, padà sí Àkúrẹ́ lọ bá àwọn ẹbí Naomi. Mo yìí ń bọ̀, mi tí dé. Mo yìí máa ṣàlàyé area ibẹ̀ yẹn fún yín. Wọ́n ní àràbà tó ra mú odò ń gbá rere torí Naomi ó wà ní, a mọ nǹkan tó fà á tó fi wà ní hospital. Tọ́ ní kábíyèsí lọ ń wò ń bẹ bí kábíyèsí ṣe dé láti ibi tó ti lọ wo Naomi ní hospital. Wọ́n ní, wọ́n á sọ, àwọn ọmọ náà, àwọn ọmọ nanny wá sọ pé ìkan nínú wọn tó ní baby Naomi kan ń ké, tó ń ké, tó ń ké, kí ló dé? Wọ́n láwọn ò mọ̀. The next thing ni pé kí kábíyèsí lọ pé ìyàwó bàbá ẹ̀ pé kó wá bá àwọn tọ́jú ọmọ. Torí Naomi wà lọ hospital, ọmọ yẹn ń wá ìyá. Ṣé next person dẹ̀ ni kí ó gbé ọmọ fún ìyàwó bàbá ẹ̀? Ṣé kó pe Sinmi, kó wá bá àwọn tọ́jú ọmọ yẹn láàfin àbí ìyá Naomi? Ah, Ọlọ́run ṣàánú, Ọlọ́run á ṣàánú fún Naomi. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share, ẹ bá wa like.
Kẹ́ ẹ dẹ̀ bá fi ìtókù sí comment section. Mo yìí ń bọ̀, mi ò tí ì dé. A yànnà gbogbo ìtókù bí Naomi ṣe wà lọ́spítà, nǹkan tó fà á. A yànnàná ẹ̀ fún yín ní finifini, k'Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Jésù Olúwa wa. Amen. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá subscribe, kẹ́ fi ìtókù sí comment section. Bí ẹ ṣe ń bá wa ṣe, ń share, tẹ́ ẹ bá subscribe. Ààbò Ọlọ́run, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá wa gbé o láti ìgbà yìí lọ títí láéláé. Àmín. Ẹ ṣé gan-an ni bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Jésù Olúwa wa. Amen.